Kí gbogbo ojú tó ń wà kárí ayé, nílé lóko, lẹ́yìn odi àti gbogbo ibi tí atẹ́gùn ojú tó lè fẹ́ dé. A ti wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ àti adarí ìjọ God Liveth Ministry tó wà ní ìlú Èkó. Bàbá, lórí ètò wa, àdúrà náà máa ń bẹ̀ torí pé àdúrà náà ni àgbójúlé.
Ọ̀pá Kristi rẹ̀.
Ẹ bá súre fún gbogbo àwọn olólùfẹ́ wa.
Ó yá, tẹ́tí kó gbọ́ nǹkan tí ẹ̀mí Ọlọ́run sọ. Gbogbo ibikíbi tá a ti ń gbé wò mí ní àgbáyé, ọ̀rọ̀ ti jáde, àṣẹ dẹ̀ ti tẹ̀lé. Ó ní kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà. Ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́, òkùnkùn borí rẹ̀. Ọ̀rọ̀ ẹnu mi lónìí nínú ayé rẹ̀, ìmọ́lẹ̀ ni. Bó o bá ti gbọ́ tó o ti ṣe àmì mẹ́ta ní orúkọ Jésù Kristi, gbogbo àwọn àgbààgbà mẹ́ta tí wọ́n ń yọ ní lẹ́nu ní ìkóríta mẹ́ta, wọ́n á fi ayé rẹ̀ sílẹ̀. Gbogbo ilẹ̀kùn táwọn àgbààgbà ti fi àmì mẹ́ta tì á ṣí, ìyà gan á ṣí, ọ̀rọ̀ á dayọ̀. Wá gbọ́, gbogbo ògo tá a ti fi pamọ́, àwọn àṣeyọrí tá a tilẹ̀kùn mọ́, àwọn ìpín tá a dá dúró wípé kò ní ní ìtẹ̀síwájú mọ́, ó yẹ gbọ́rọ̀ àṣẹ yìí. Gbogbo ibikíbi tá a gbé dì ẹ́ mọ́, ẹ̀mí mọ́ tú ẹ sílẹ̀ nípa agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn. Orí ìtúsílẹ̀, ó dẹ̀ rí ìgbéga. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín.
Àmín, àmín.
Àmín lórúkọ Jésù.
Àmín, bẹ́ẹ̀ ni yóò rí. Bàbá, ohun tá a fẹ́ gbéyẹ̀wò lásìkò yìí, òun náà ni nǹkan táwọn ó fẹ́ wọ́pọ̀ nù kérúbù àti sẹ̀lẹ́. Wọ́n á ní ètò. Ètò kí gan ni ètò? Àti pé ṣé ètò tiẹ̀ nítumọ̀ nínú ayé ẹ̀dá? Ẹ̀dá tó bá ṣètò, kí làwọn nǹkan tó máa yọrí sí fún un?
Ẹ ṣé, wòlíì. Tẹ bá wo
Ẹni pè mí náà wòlíì. Onítorí náà ti di wòlíì nìyẹn o.
Bí abádẹ́yẹ sọ bẹ́ẹ̀ nígbà míì, ìgbà tí wọ́n á ti wà nú ẹ̀mí, nǹkan tẹ́mi bá sọ, wọn gbọ́dọ̀ yiri ẹ̀ wò. Ẹ mọ̀ pé wòlíì ní, wòlíì ní láwọn ọ̀nà kan. Ẹ rí, torí inú ìwòsàn wà nínú àwọn iṣẹ́ wòlíì. Ẹ mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lẹ ti wòsàn. Èmi ò lè sọ nípa tẹlòmíì o, even nípa pé ń gbé mi jáde níwájú Ọlọ́run, èyí jẹ́ testimony. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti yin Ọlọ́run náà. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló yẹ pé wọ́n ń sọ fún mi pé báwọn ò bá rí mi, ìfẹ́ tán ní sí mi, wọ́n á tún máa pè mí pé kí ló dé tí mi ò, bóyá ọ̀rọ̀ kan tí mò ń sọ, ó ń fún wọn ní ìṣìníyè. So tẹ́yin ò bá sí, báwo ni oore ọ̀fẹ́ yẹn ṣe wà tó fẹ́ kàn yín lára? Iṣẹ́ ìgbàlà ni Ọlọ́run gbé fún yín. Wọ́n á gbàdúrà lórúkọ Jésù, ẹ̀mí wọn á gbẹ̀yìn náà là. So lórí ohun tẹ́ ẹ béèrè lórí ìgbésí ayé ènìyàn pé bóyá iṣẹ́ bá tẹ́ bá wo nínú ìwé Genesis 1 ní nǹkan tí ẹ̀mí Ọlọ́run sọ, ẹ rí pé Ọlọ́run fúnra rẹ̀, Ọlọ́run ètò ni. Ẹ rí nígbà tó fẹ́ dá ènìyàn gan tí ìwé Genesis náà sọ pé ó ṣe àwọn ètò. Because nípa pé ká máa gbé nǹkan léra wọn, a ti mọ̀ pé ètò ni ayé, àbí ká máa arrange nǹkan tó jẹ́ pé tí nǹkan wà deform, tó jẹ́ pé èèyàn máa ń believe pé ibi tó lè tọ́ àbí tó yẹ láti gbé sí ni, tí wọ́n dẹ̀ ń gbé wọn síbẹ̀. So tójú bá rí, ó máa ní bó ṣe máa wò ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀. So ó ti jẹ́ pé kí wọ́n mọ̀ pé ètò ni ayé. Ọlọ́run kọ́kọ́ dá ìmọ́lẹ̀. Ìgbà tí ó ti dá ìmọ́lẹ̀, òkùnkùn wà. Wá wò ó, ó gba àwọn ènìyàn rẹ̀ jọ. Ó rán ẹ̀kan níṣẹ́ nínú àwọn ọmọọṣẹ́. So ìyẹn dẹ̀ lọ, ṣùgbọ́n kò ríṣẹ́ yẹn ṣe nítorí pé àwọn kan ń yọ lẹ́nu. Ọlọ́run fún ara ẹ̀ wá mú ìrànlọ́wọ́ wá. Ó ti já sí pé ó kàn kí nìkan lèèyàn kàn máa mọ̀ pé nǹkan tí wọ́n bá ṣe láyé bí ọ̀run yìí àbí nínú ayé yìí, kí wọ́n mọ̀ pé Ọlọ́run òun ló ń ṣe é. Bó bá tiẹ̀ pé ìwọ ló fún lọ́gbọ́n tó máa lò, àbí èèyàn ló yá ẹ lọ́gbọ́n yẹn tó máa lò. Gbogbo nǹkan tó bá lò pátápátá, Ọlọ́run ló dá. Fún ìdí èyí, àdúrà tí wọ́n máa ń gbà, Ọlọ́run ló gbà. Ètò ó wà fún àwọn ọmọ ológo. Ẹ sà, tí n bá ní Ètò ó wà fún àwọn ọmọ ológo.
Ọmọ ológo ló lètò.
Gbogbo ẹni bá ní oríire ṣe tó fẹ́ jẹ́ pé káyé òun kó transform to better, kóun ní lọ síwájú, òun ní ètò wà fún. Nígbà tí ayé rí jújù, Ọlọ́run rán ẹ̀mí pé kó lọ. Ẹ̀mí yẹn kò ní ìfọ̀kànbalẹ̀. Òun náà báyé ṣe rí, òun náà lòun náà ṣe ń ṣe. Ọlọ́run wá rí i pé kò dára. Ọlọ́run láti pàṣẹ. Even ẹ̀mí Ọlọ́run rá bàbà bó ṣe ní agbára tó, kò mọ ojú bú, kò mọ ibi tó ń gbẹ́sẹ̀ sí. So àfìgbà tí Ọlọ́run elétò ṣẹ̀ṣẹ̀ ṣe ètò fún ayé yẹn kó tó nítumọ̀. Ọlọ́run pàṣẹ pé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà.
Nígbà tí ìmọ́lẹ̀ wá wà, òun náà lòun náà á tó rí ibi tó yẹ kó gbẹ́sẹ̀ sí. Gbogbo bí jú ju jú ju jú ju, ó mọ̀ ojú ibú tó yẹ kó gbọdọ̀ gbẹ́sẹ̀ sí. Tó yẹ pé tó bá gbẹ́sẹ̀ síbẹ̀, ẹsẹ̀ lè lọ já àbí kí nǹkan kan ṣẹlẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wá rí ojú ibú kó tó di pé gbogbo nǹkan tó fẹ́ ṣe láyé ó ṣe. So tí èèyàn bá ní ìran gẹ́gẹ́ bí áńgẹ́lì yẹn ti ní ìran lórí nǹkan tó fẹ́ ṣe, tó wá rí pé ayé yẹn rí ju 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 ju. So nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ó máa súnmọ́ Ọlọ́run. Ọ̀nà wo lèèyàn dẹ̀ ń gbà súnmọ́ Ọlọ́run? Ọ̀nà tá ń gbà súnmọ́ Ọlọ́run pọ̀. Èèyàn lè gbàdúrà sí Ọlọ́run lọ́sàn-án, even kó má lọ sí church, èèyàn lè máa súnmọ́ Ọlọ́run níbi iṣẹ́ kí wọ́n máa gbàdúrà fúnra rẹ̀. So ṣùgbọ́n nígbà tí ibi ò tíì dé, tí ibi bá dé, èèyàn nídìí àdúrà o, ó dẹ̀ nídìí àdúrà ẹlòmíràn. Kíbi tó dé gan, àwọn tó jọ́jọ̀gbọ́n, wọ́n á pọnmi sílẹ̀ de òǹgbẹ. Kíbi tó dé, wọ́n máa tilẹ̀kùn mọ́ àdúrà. Wàá gbọ́ pé wọ́n ní 40 billion, wàá gbọ́ pé wọ́n ní kinní kan trillion, wàá gbọ́ pé ẹnìkan ṣó ní nǹkan tó jẹ́ pé gbogbo orílẹ̀-èdè kan gbọ́dọ̀ ní. Ṣé o wá rò pé ojú lásán ni? Tí èèyàn kan bá sọ fún ẹ bẹ́ẹ̀, ìwọ náà gbọ́dọ̀ gbàgbọ́. Má gbàgbọ́ o, even má gbàgbọ́. Bẹ́ẹ̀ ni, tọkọ bá ní tí ò kí ń gbàdúrà, tí ò ń ṣe nǹkan kan, ẹ béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ yẹn wípé níbo lẹ máa ń lọ màmá? Tí ò bá rí ibi kankan sọ pé òun máa ń lọ bí kan lójú ayé, tó bá dojú oorun, ẹ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé báyìí, ó máa ń lo bí wákàtí 3 tá a fi rìnrìn àjò nítorí ọkọ ẹ̀. Ohun tí ò jẹ́ kó ṣe, ó ti ṣe nínú ẹbí àbí nínú ara tẹ́ ẹ̀ mọ̀ sẹ́yìn. So bí ọ̀rọ̀ ìgbésí ayé ṣe rí nìyẹn, wípé ìpele ni. And gbogbo ìgbà tí wọ́n bá dẹ̀ ti fẹ́ lọ sí ìpele mìíràn, òun ni àwọn ìjì kan máa ń jà. Wàá rí pé nígbà tí Kristi gan wà láyé, tó fẹ́ lọ nínú ìwé Matthew, tó fẹ́ lọ sí ìpele mìíràn nínú sí òdì kejì, wọ́n ní Bíbélì sọ pé àwọn ìjì nawọ́ òdì sí, afẹ́fẹ́ bẹ̀rẹ̀ sí fẹ́fẹ́ òdì. Ẹ̀rí, ó fẹ́ gbá ọkọ̀ yẹn dànù kí Jésù àti gbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ kó dànù sínú ọkọ̀. So oore ọ̀fẹ́ ló ní tó yẹ kó pàṣẹ pé kí ìjì yẹn kó dákẹ́. So nígbà tí wọ́n bá ti ń fẹ́ lọ sí ìpele mìíràn nínú ayé, tó jẹ́ pé èèyàn ó wà natural ni, kò sí bó ṣe lè ṣe, kò sí lucky tó lè ní, ìjì yẹn á jà ní moment yẹn. Tó bá borí, o kàn lè mọ bọ́lọ́run ṣe ṣe. Ṣùgbọ́n èèyàn fúnra ara ẹ̀ máa ń wà tó jẹ́ pé ó máa ń tọ́jú ara ẹ̀. Ayé ìgbà kan lèèyàn máa rí bàbá kan àbí ìyá kan, àbí ìyá kan máa lọ fi rẹ̀ dájọ́, á fi kinní kan dájọ́ nítorí kinní. Ayé ìsìn ẹgbẹ́ ti pọ̀, èèyàn fúnra rẹ̀ ló ń gbé ìgbésẹ̀ pé kí ayé ẹ̀ kó dáa. One thing tí èèyàn wá fi ń gbé ìgbésẹ̀ káyé ẹ̀ kó dáa ni pé nítorí pé ẹlòmíì tó bá gbé ìgbésẹ̀ ni májẹ̀mú máa tó ṣẹ. Májẹ̀mú tó bá wá ṣẹ, òun ni àwọn tó jẹ kó jẹ lábẹ́ máa jẹ lábẹ́. Because àwọn tí ó jẹ kó jẹ lábẹ́ yẹn tí wọ́n bá jẹ lábẹ́, so ó máa tún di ẹ̀ṣẹ̀ fún òun náà fúnra rẹ̀. So kò ń ṣe pé nítorí pé kí ó lè dáa fún yàn àbí kí èèyàn rógo lò nìkan, òun náà lèèyàn máa ṣe ń gbégbèsè nígbà míì, àbí pé kí èèyàn máa ṣe ń ṣáájò. Ájò wà fún gbogbo ọmọ ológo. One. Second, èèyàn á gbé ìgbésẹ̀ nítorí pé ìwọ tọ́lọ́run ti yàn lórí, wàá máa feel ẹ̀. Bẹ́ẹ̀ ni, á dà pé ó wọṣọ tó fún ẹ, wàá máa feel ẹ̀ pé ó kàn fún ẹ space, kàn fún ẹ space. Bó ti wù kó ga tàbí kó kúrú tàbí kó sanra tàbí kó thin time, wàá máa fún ẹ pé kàn fún ẹ face. Bó ti wù kó jọ́kùnrin tàbí obìnrin, wàá máa tiraka pé kàn fún ẹ ní ààyè. Because o mọ̀ pé tó bá ní ààyè yẹn, àwọn èèyàn púpọ̀ ń bọ̀ wá jẹ lábẹ́ ẹ̀. Nítorí ẹ̀, now, o gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ nínú ayé ẹ̀. Kò possible kó jẹ́ pé bọ́lọ́run ṣe ń fi mí hàn ẹ́ yìí ní iye ẹ máa tó ṣí. Iye ẹlòmíì ò kì í ṣí. Ẹlòmíì máa sọ pé òun gbàdúrà, ẹlòmíì ní pastor, ẹlòmíì ní, well, iye ẹlòmíì máa ṣí. Ó máa tún go, Bíbélì wá kiri, Matthew 7:7. Ó rí. Kí ló dé tó ní kó wá kiri? Kí ló dé tó lè rí ibi tó jókòó sí? Iye tó bá rí ibi tó jókòó sí, ibi tí wọ́n dé lẹ́lòmíì tó ti kọjá bẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Nǹkan kan míì wà pé kí wọ́n kí kọ́kọ́rọ́ bọlẹ̀kùn kílẹ̀kùn kó tó ṣí. Ó ní kan ìkàn, ó ní a ó ṣí fún ẹ. That's mean pé àwọn kan wà ní ibodè ire sí ibi tẹ́ pé wọ́n á gba ibi dànù, wọ́n á fún yàn ní ire. Àwọn kan wà tẹ́ pé wọ́n máa ń jẹ́ kí èèyàn rí ògo lò. Wọ́n á ní ó yá, ẹ jẹ́ kí lágbájá ká kán rí ògo ẹ lò. Jésù Kristi nígbà tó wà nílé ayé, kó tó di pé ó bẹ̀rẹ̀ sí rí ògo lò, kì í bí lè pé John Baptist wá síwájú rẹ̀ láti lè jẹ́ pé kó ṣe ìrìbọmi fún un, kó lè mú àṣẹ yẹn ṣẹ. Bó tilẹ̀ sọ pé ẹni tí mi ò lè gbé bàtà ẹ̀, ṣùgbọ́n Jésù sọ pé fílẹ̀, gbogbo òfin ni ká mú ṣẹ. Ẹlòmíì ní kó mú òfin kan ṣẹ nínú ayé ẹ̀ kí ó tó di pé ayé ẹ̀ máa nítumọ̀. Òun náà ni pé ètò. Tẹ́nìkan bá sọ fún ẹ pé òun ò ń ṣe ètò, má dá lóhùn. Pásítọ̀ kan, ó sọ̀rọ̀ kan gbà kan lórí rédíò. Ó ní iná, èèyàn máa gbàdúrà fúnra rẹ̀, gbàdúrà. Nígbà tí mo fẹ́ wá lọ, bank ló ti ń ṣiṣẹ́. Òun gan-an ti ṣàṣemáṣe ní bank tẹ́ pé bí 150 million náà ti wá tì. So ó possible kó rówó kó ṣí ṣọ́ọ̀ṣì, kó máa sọ nǹkan tó wù.
Now, nígbà tí ò tí ì ráyé, nígbà tó máa ráyé, ayé bá fọwọ́ gba ẹsẹ̀ lásán, ẹsẹ̀ lásán ni, ẹsẹ̀ yẹn kàn ń gbọ̀n lórí ìdúró báyìí tí kò mọ nǹkan kan. Ẹ̀mí kan tó kàn wà, ẹ̀mí kan lásán, kékeré ẹ̀mí, wọ́n kàn ra rán sí nínú ọ́fíìsì ẹ̀. Gbogbo ẹ̀ báyìí lọ́lọ́run tú àṣírí ẹ̀ nígbà tó dé. So inú, thank God pé mo ti wá rí tó ti sọ̀rọ̀ ẹ̀jọ́ ẹ̀ tó sọ̀rọ̀, mo bá máa yé ò máa yé. Ẹni tí ò máa yé ò ṣe kábàṣà. Tí ò bá máa yé, èèyàn á ṣe kábàṣà, èèyàn á dìde fáyé gbà míì, because Ọlọ́run ní ṣe nǹkan kó má sọ fáyé, ayé ló máa lò. So kí wá ní tiẹ̀ tó mú nígbà ọ̀dọ̀ ayé kọjá? Ẹ́ o ti di Ọlọ́run nìyẹn. Ìfún Ọlọ́run máa ń sọ fáwọn ọ̀run pé ẹ wá, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí, ẹ jẹ́ ká dá ènìyàn láwòrán ara wa. Báwo ni wọ́n ṣe wá fẹ́ kọjá? Ó lè kọjá kó má kọjú oṣó, ó lè kọjá kó má kọjá àjẹ́. Ó bá jẹ́ wọn pastor, ó bá jẹ́ pope, ó lè kọjá kó má kọjá èmèrè. Ó bá jẹ́ pope, ó bá jẹ́ bishop, kò sí nǹkan tó jẹ́. O fẹ́ ra plane, àfi tó bá fẹ́ rà. O fẹ́ ra helicopter, àfi tó bá fẹ́ rà. O fẹ́ jẹ́ kán sílẹ̀kùn kẹ́nìkan fúnra ara ẹ̀ kó fi orí ara ẹ̀ ru 10 million, 10 billion wá fún ẹ pé òun á dúpẹ́, tí ò rí nǹkan tó máa fi ṣe mọ́nú ilé ẹ̀, irọ́ ló pa. So ìmánì kàtó àtàkùtì akatutu bóta ẹ̀lìdà, ìyẹn mí pé kò sí ẹ̀dá kan kó lè fi kún ayé ẹ̀ bí kò ṣe pé Ọlọ́run bá ṣe. Ànàní Ọlọ́run náà ló máa wá ń ṣe, àwa tìyàn síbi tó dáa, àwọn máa túyàn dá. Àwọn mo sọ pé àtú ni wọ́n máa túyàn dá, tó máa tún ẹ dá. Tí alámọ̀rí yẹn bá mọ̀rí àwọn tá a gbéṣẹ́ yẹn fún, tó bá mọ̀rí yẹn síbi tó dáa, lórí kádàrá yẹn kó bẹ̀rẹ̀ sí fọ ohun rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ire máa tọ̀ ẹ́ wá. Búburú ní gbogbo ọjọ́, àdúrà la fi ń ra padà. So a máa ń sọ fún pé fi ìgbésí ayé yẹn sílẹ̀ nítorí destiny yìí, a ò ní sinmi, a ò ní wo àní. Isaiah 62 verse 2, ó ní nítorí Síónì èmi kì yóò dákẹ́, nítorí Jerusalem èmi kì yóò sinmi títí òdodo rẹ̀ yóò fi yọ bí yọ. Kí ló dé tí ò sinmi ẹ́? Kí ló dé? Dásí pé ògo yẹn tóbi, ògo yẹn tóbi. Wo, o lè má ti rọ̀kọ ní sìn kó máa pé 42. Tí bá sọ fún ẹ pé ó máa bímọ, ayé ẹ lẹ́nu. Bẹ́ẹ̀ ni, o lè wà nílùú Amẹ́ríkà kó ti lo 25 years kó má rí ìwé ìgbèlú. Tí n bá sọ fún ẹ pé 6 months lásán, gbogbo ọ̀rọ̀ ẹ kò ní yẹ bó ṣe máa rí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. O lè dá iléeṣẹ́ kan lẹ̀ kí gbogbo ẹ̀ kó rí jàtìjàtì kárakára. O ti yá 25 million bí ẹ̀mẹ́ta. Nígbà tí arákùnrin kan sọ fún mi, ó ń ṣe bátìrì, ó ní ìyá 25 million bí ẹ̀mẹ́ta. Obìnrin aláṣọ kan sọ pé òun jẹ 160 million. Ẹ̀rù bà mí, ara mi gbọ̀n. Ó náà fẹ́ gbalẹ̀ méjì tó òun ní. Mo ní tẹ bá gbàgbọ́, oṣù 3 lásán, Ọlọ́run á sọ ní ha. Tẹ tí ẹ bá lè bá mi ṣe pásọ, èèyàn kì í lè ṣe nǹkan kan bí kò ń ṣe pé àfìfún látọ̀run wá. Ìwé John 3:12 ní láti ọ̀run wá ní wọ́n máa ti ń fúnyàn wípé báyìí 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 kó máa bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé yàn. Ṣùgbọ́n ẹni tá a fi àwọn àṣírí yẹn hàn, Ọlọ́run ó máa ń júbà ayé yìí. Ọlọ́run ń ṣe onígbéraga, ó máa fúnyàn kan tó dàbí tiẹ̀ láṣìírí yẹn. Tó bá ti wá listen sóńtọ̀ ọ̀hún yẹn, á ní tó fi listen sẹ́nì kejì, definitely kò ní bẹ̀rù nù. So Ọlọ́run á wá mí sí àárín ẹ̀ méjèèjì. Kan tó ń pè ní awo nìyẹn. Bó ṣe máa ṣe kò ní yé yín. That is awo tó wà bẹ́ẹ̀ nìyẹn. So logic tó wà bẹ́ẹ̀ nìyẹn, kò ní yé yín. Ṣùgbọ́n ìwà sọ pé ok, eléyìí báyìí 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 báyìí, àbí kẹ́mi mímọ́ dá sí. Tẹ́mi mímọ́ bá tiẹ̀ dá sí yẹn ni ìṣòro yẹn ti kúrò bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn ti dayọ̀ nìyẹn. So gbogbo ọ tó ń wò mí ní gbogbo àgbáyé, kò ń ṣe pé nítorí àti mọ̀ mí. Ẹni tó bá jẹ́ kó mọ̀ mí á mọ̀ mí, ẹni tí ò jẹ́ kó mọ̀ mí á mọ̀ mí. Ibi táwọn èèyàn dẹ̀ ti ń mọ̀ mí tán ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó máa ń ṣí èmi náà níyè, ó dẹ̀ máa ń múnú mi dùn. Ìwọ ló kàn láti dúpẹ́ tó bá ní ìgbàgbọ́, because ọ̀rọ̀ pé kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ ẹ̀ ìyẹn máa ṣẹlẹ̀ báyìí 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 báyìí. Ọlọ́run á dá sí ọ̀rọ̀ ẹ̀, gbogbo nǹkan á dẹ̀ bẹ̀rẹ̀ sí dára. Bẹ́ẹ̀ ni, ó lóyún, ó bímọ, ó ní ilé iṣẹ́, ó rí gbéga. Ilé tó ń kọ́ yẹn, ó kọ́ tán. Company yẹn, wọ́n á gbà ẹ́, wàá ríṣẹ́. Ó wà níbì kan, ó ríṣẹ́ fún oṣù 3, oṣù 4. Ọlọ́run á mú ẹ kúrò nípò àánú. Ẹni tó jẹ́ kó fà ẹ́ lọ́wọ́ sókè, fúnra ara ẹ̀ ló máa wá ẹ rí. Ọlọ́run ò ní fà ẹ́ lé lọ́wọ́ kó má bàa máa rí ẹ fín, kó má bàa di pé kó fọ mọ́tò kó tó di pé òun fún ẹ lówó oúnjẹ. Ọlọ́run á fà á lé ẹ lọ́wọ́, á máa sọ fún ẹ pé ṣé nǹkan tí mo ṣe fún ẹ tó? Tí ò bá tó, kó sọ fún mi. Nígbà tó Ọlọ́run máa gbàdúrà arábìnrin kan, kò ní ilé iṣẹ́, kò ní kan, ó ń give testimony ní àná òde yìí. Inú mi ń dùn. Ọ̀pọ̀lọpọ̀ testimony a máa mú wá sórí àwọn kan wọ̀nyí, torí obìnrin yẹn ti gbà láti give testimony káyé rí òun. Ọlọ́run fún un níṣẹ́, wá jẹ́rìí ságbára Ọlọ́run pé òun ní òun rí ṣọ́ọ̀bù yẹn kan kó millions of naira lẹ̀ fún mọ́ yóò wá fẹ́ gba ṣọ́ọ̀bù lẹ́kọ̀ọ́ sínsìn. Ọlọ́run fún un níṣẹ́, ó dẹ̀ ti rí, ó ti ra àánú gbà.
Ọmọjọ́ tí wọ́n máa fi rí 2 million, 4 million láti gba ṣọ́ọ̀bù, kẹ́nìkan wá wò kó wá dojúkọ yàn ṣe lóore. Ọjà tí wọ́n bá fi 4 million gba ṣọ́ọ̀bù, tó wá fi 4 million gbà, ẹ mọ iye ọjà tó máa kúnnú ẹ̀. Ọlọ́run tó ṣèyàn á ṣètò kù fún díẹ̀ ìwọ náà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080 for your event coverage. Thanks.